Lọ.
Àǹtí kan.
Kí ló dé? Mo sùn.
Ẹ dìde ńlẹ̀. Mo ní ká lọ sí sea.
Èmi ní à ń jẹ́ sí.
Ká lọ sí pool. Ok, ká lọ sí pool àbí ká lọ sí sea. Ẹ dìde ká ẹ múra. Ẹ má ṣe prayer fún wa ká tó lọ.
Yes, madam.
You to come and please come and pray for us before we go out.
Ọlọ́run Mósèsì Orímọládé tó jẹ́ ọmọ tí wọ́n là ṣe. Bá mi ṣá wọn pa gbogbo ọ̀tá ilé wa.
Jésù.
Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá ni mo pè ní wákàtí bá mi gún wọn pa.
Fúnkẹ́. Fúnkẹ́.
Àní Ọlọ́run SCBJ Ọ̀ṣọ̀fẹ̀ tó sọ ọ̀fọ̀fọ̀ bá mi ṣe wọ́n ṣàkàṣàkà. Ní báyìí.
Will you keep quiet?
Ní báyìí tí a fẹ́ jáde lọ, tí a lè fẹ́ wọnú lé padà, Ọlọ́run ẹ̀mí àwọn wòólé torí díkínàsì ni mi tó yọrantí.
She what?
Kó wá jẹ́ bẹ́ẹ̀ ni.
Ó tó yín, ẹjọ́ mọ́mí Díkò. Ó tó yín. Ó tó yín, mọ́mí Díkò. Please, Bridget, your turn. Please give us prayer. Please, I want to leave here.
She what?
Ọ bẹ̀rẹ̀ Chineke mee.
Hey! Ayé mi tèmi bá mi.
Yeah. Ah.
Esi ego Chineke mee. Chineke mara mma, Chineke mara mma, Chineke.
Yeah. Ah.
Bridget, how many times you clean your mouth because you want to give us prayer?
Eh, madam?
Ah, please pray for us now. I want to go. I'm tired of this place now.
Ọmọ rẹ̀ bí kan.
Ah, in our church, if I want to start this now, I will worship God now. I will worship.
Oh God. Bridget.
Yeah. Yes, madam.
Ah!
Yeah, I want start this. I want start now.
I'll start.
In Jesus' name. In the mighty name of Jesus.
Amen.
Heavenly Father, we thank you. We appreciate you. May your name be exalted In Jesus' name.
Amen. Amen.
As we are going out, God protect us.
Amen.
Àǹtí kan, kí ló tẹ̀ lè ṣe àmì?
Káyà dá lébi tẹ́ dé yẹn.
Àmì ní sí ìdáhùn àdúrà.
Ẹ dá lébi. Ilé sàmí o, gbogbo ọ̀fọ̀ tẹ̀ ń pa òun, ń gbọ́ kankan nu rẹ̀, ìkankan nu rẹ̀ ń gbọ́, ẹ sì ní máa sàmì. Irú àmì wo nu? Ẹni agbẹnu wa dáká ká má gbàdúrà màdúrà tá gbà ń tó.
In Jesus' name we pray.
Èmi ò lè dídí kínẹ́sì nínú ìjọ wa. Kékeré rẹ pé ni, ẹsẹ̀ àpòmọ́ kéré nú ayé ni. Kódà gan-an, ìmẹ̀ntẹ̀ ń wí o, Lady Samu, ẹ jọ, ìlè máa sọ páàmì, ìlè sọ páàmì o.